Ẹ jẹ́ kí n tó mọ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Àrèlùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó Àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé, mo kí ń lẹ̀dẹ̀ yìí. Àánú Olódùmarè ní fi sílẹ̀, ìbànújẹ́ ò ní kàn yín, kò ní kàn wá, ibi ò ní tọ́ sí, kò ní tọ́ sí wa. A kú pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, ọdún ìtúnu àwẹ̀ lágbára Ọlọ́run púpọ̀ rẹ̀ náà láṣẹ lókè pẹ̀. Àṣà òpẹ́ lóko bẹ́ẹ̀ rí, ẹ má bínú, ẹ forí jì mí. Ìdí ni pé láti bí ọjọ́ bíi mélòó kan òun ni mo ti fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Kí ni nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Òun náà ni pé láti ìgbà tí àwọn alágọ̀ ọ̀já àti àwọn aláhoro tí wọ́n ti jọba, ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi tó kọjá lọ yìí, òun náà ni bàbá alágọ̀ ọ̀já ni wọ́n rí ṣèdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì. Ṣe mọ̀ wípé ẹni tí ó bá dóko bàbá ẹnìkan rí ní pé kò sóko ẹni tó tóko bàbá òun. Fẹ́ni tí ó bá mọ ibi tí àgọ́ ọ̀já wà, fáwọn tó bá ń gbọ́rò yẹn lókèèrè, ẹlòmíì ó rò wípé kò ju agbègbè péréte lọ, gẹ́gẹ́ bí Ọ̀yọ́ ṣe máa ń pè nísàlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí jẹ́ ká mọ̀ wípé ìlú ńlá òun náà níbi tí wọ́n ń pè ní àgọ́ ọ̀já, àti pàápàá àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ń pè ní ìlú Fẹ́milóyè. Ìlú Fẹ́milóyè túmọ̀ sí pé ẹni tó jẹ́ pé àwọn èèyàn gangan ni wọ́n fẹ́ kó jọba, kì í ṣe ẹni tó fira rẹ̀ jọba tàbí ẹni tó fi tìpátìkúùkù jọba tàbí ẹni tó fi owó jọba tàbí ẹni tó fi ọlá jọba. Ẹni tí ọlá tọ́ sí, ẹni tó yè tọ́ sí, ẹni tó bá tọ́ sí, òun gangan náà ni bàbá alágọ̀ ọ̀já tìlú àgọ́ ọ̀já lásìkò yìí. Bàbá lọ rèé ṣèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́ ẹlẹ́sìn mùsùlùmí ni wọ́n, ṣùgbọ́n ẹ̀ ń bá ti jọba kò ní ẹ̀sìn kankan mọ́ o. Gbogbo ẹ̀sìn pátápátá ń tọba. Bílẹ́gùn bá ń ṣe égún, ọba gbọ́dọ̀ wà ń bẹ̀. Bólórò bá ń bọrò, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Bọ́lọ́ya bá ń bọya, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Bólógun bá ń bọ̀gún, ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Ńjọ́ ṣọ́ọ̀ṣì, ńjọ́ mọ́ṣáláṣí, gbogbo ibi la ti gbọ́dọ̀ máa rí ọba, torí pé ẹlẹ́sìn púpọ̀ lọ́ba, ọba yìí sì ṣẹlẹ́sìn kan ṣoṣo. Lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo ẹni tó bá ti wà nípò ọba, yàtọ̀ sáwọn kan tó jẹ́ wípé àgbàsódì wọn gbẹ̀sìn, kì í dẹ̀ sí pé wọ́n gba alágbàsódì nìkan, ní tí wọ́n jẹ ni wọ́n fi ń ba ní tí wọ́n fẹ́ jẹ́jẹ́. So akí bàbá wa alágọ̀ ọ̀já tìlú àgọ́ ọ̀já, akí wọn pé wọ́n kú oríire, wọ́n kú ìfẹsẹ̀múlẹ̀, wọ́n kú ìmọ̀rírì, wọ́n kú ìfẹ̀mí ìmoore hàn. Fọ́nrán òun ti wà lọ́wọ́ mi láti ọjọ́ ìsinmi ọ̀hún. Gbogbo bí wọ́n ṣe rìnrìn àjò náà ni fọ́nrán òun dọ́wọ́ mi, ṣùgbọ́n èmi fẹ́ ó ṣe àìlera fún ara. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà la fẹ́ dé, àti pàápàá ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà la ń ṣe papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìyẹn ò sì ní sòwò méjì kẹran mọ́jẹ̀ kan. Ẹ forí jì mí pé ọpẹ́ mi, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣe kó lè bá wà on record, torí òní kan torí ọ̀la ni. Àti pàápàá àwọn tí mo rán lọ kó má bàa dàbí ẹni pé mo waste effort wọn nígbà tá a bá sọ pé kí wọ́n lọ ṣàdúrú wàhálà bẹ́ẹ̀ tán wá ṣe tá a wá mú lò, bí ìgbà téèyàn fàsìkò ṣòfò àbí èèyàn fi nǹkan ṣòfò, kò ní dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò rìn àjò bàbá láti ilé lọ sínú ìjọ tí wọ́n ti lọ ṣe ìdúpẹ́. Ẹ wo bí ṣọ́ọ̀ṣì ṣe kún, ẹ wo bérò ṣe kún, ẹ wo báwọn èèyàn ṣe ń ba rúbúrúbú tí wọ́n forí balẹ̀ fún bàbá alágọ̀ ọ̀já. Ẹ já fojú ayọ̀ ló ń jẹ, ẹ ṣe pọ̀. Láti máa lọ sí ilé ìjọsìn lélẹ́yìí. Ìyá yín gangan ni bàbá alágọ̀ ọ̀já wà, àwọn nù. So to the best of my understanding, èmi ò rí nǹkan tí mi rí bí tó ṣe yẹ èèyàn tàbí bí ṣe wuyì jù báyìí náà lọ o. Gbogbo nǹkan tí ẹ̀dá bá ní ní ká jẹ́ ó tẹ́ wa lọ́rùn, ká mọ̀ wúlò, ká sì mọ rírì rẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ látàwọn ibì kan tí wọ́n ń pé Ṣèyí Mákindé promise pé òun ó fún wọn ní mọ́tò, Mo lérò pé eléyìí tí bàbá wà yìí náà kì í ṣe kẹ̀kẹ́, kì í ṣe kẹ̀kẹ́. Gbogbo wa ò sì lè rárú mọ́tò kan náà. Ọmọ rọpọ̀n ẹ̀ ní òtí tó ti bàbá ṣé bàbá ẹ̀ sòpa ni. Gbogbo àwọn eléyìí ṣé kì í sọkọ ni? Ọkọ̀ ni. Kò sí ọkọ̀ sàṣàdànù nínú àwọn ọkọ̀ tán kó sójú ọ̀nà yìí. So ẹ̀yin náà wò lú, ìlú tó tóbi nílùú Àgọ́ Ọ̀já, ìlú tó tóbi nílùú Àgọ́ Ọ̀já, kò kéré fọ́ba. Bẹ́ẹ̀ ni. So ìlú tó dẹ̀ develop níwọ̀nba tiẹ̀ ni, tó tún jẹ́ wípé lásìkò tí bàbá wa Abdulganiu Ajíbóyè tí àwọn jẹ ọba, ìlú ọ̀hún yóò tún dàgbàsókè ju bó ṣe wà lọ lágbára Ọlọ́run. Ikú ọmọ ké bí eku, ẹyẹ ọmọ ké bí ẹyẹ, ọmọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Gbogbo nǹkan ló lọ ní ìrọwọ́rọsẹ̀, gbogbo nǹkan ní lọ mẹ̀lọmẹ̀lọ, tìdùnnú tìdùnnú ni, tayọ̀tayọ̀ ni. Àwọn ń lu ọba gan ló síwájú. So mo ní láti bá bàbá yìí dúpẹ́ wípé ní ojú ẹ lójú ayé wọn, nísẹ̀mí wọn, òun náà ni wọ́n rí rere ayé. Yorùbá lójú tó ríbi tí ọ̀fọ́ ó ń dúró dere ni. Ẹ̀ lágbára Ọlọ́run, ire náà ò ní nípẹ̀kun. Ọlọ́run ní dáwọ́ rẹ̀ dúró nínú ìgbésí ayé wọn. Àwọn náà ti dẹni tí ń dúró dè, wọ́n ti dẹni tí wọ́n ń dá ọ̀nà dúró dè. Sọ̀rọ̀ kò jù báyìí lọ. Kí baba alágọ̀ọ́jà. So that is it. Ìlú kan ò ní tóbi títí kọ́ mọ̀ lólórí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìlú ò ní kún títí kọ́ mọ̀ láàtàn. Bàbá náà mọ̀ ní ọlárìn pọ̀. Ẹ jẹ́ àjùmọ̀ gbé ìfẹ́ sókè, káyé kọrin kówókówó, ká fi ọlá fún ẹni tí ọlá tọ́ sí, ká fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Ìlú Àgọ́ Ọ̀já, as far as I'm concerned, ìlú àlàáfíà ni. Bàbá Alágọ̀ Ọ̀já yìí is a man of peace. Inú ìjọsìn tí wọ́n ti wá ṣe ìdúpẹ́ lélẹ́yìí, bàbá is a man of peace, ẹni tó fẹ́ràn àlàáfíà ni. Èrò ló lọ bí omi yìí. Ìjọsìn, ilé ìjọsìn ò gbọ́dọ̀ kún jù báyìí náà lọ. Bàbá ló jókòó nú ọlá ńlá wọn yìí. So pẹ̀lú àwọn olórí wọn, kí bóò ní nǹkan tó ṣe é dùn tó, bóò ní tó ṣe é dáa tó, bóò ní tó ṣe é yẹ̀ èèyàn tó. Àwọn ọmọ ìlú Àgọ́ Ọ̀jà lélẹ́yìí, ojú wọn gún régé. Kò sẹ́ni ebi ń pa láàrin wọn, kò sẹ́ni ìyà ń jẹ láàrin wọn. Àbẹ́ẹ̀ ráwọn ìyá wa, àbẹ́ẹ̀ rí bí ilé ìjọsìn ṣe kún ẹ̀ bá ráwọn ẹgbẹ́ akọrin wa, àwọn nu bí ẹgbẹ́ akọrin ọ̀run. Àwọn èèyàn ńláńlá ní bẹ nílùú Àgọ́ Ọ̀jà. Ẹ jẹ́ gbogbo ọjọ́ kọ́mọ lùpọ̀ bọ́. Ìlú ti yàtọ̀, ìlú ti lajú, gbogbo nǹkan ti sún sókè sí i. Ẹni tí ó bá sì báyé yí, báyé ṣe ń yí, ẹ̀yìn ní yọ́ wà. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá báyé yí yọ́ wà lẹ́yìn ni. Ọlọ́run ní jẹ́ ká wà lẹ́yìn nínú ìrìn àjò ayé wa. So lẹ́ẹ̀kan sí, mo kí bàbá Alágọ̀ Ọ̀já, mo kí wọn kú oríire. Bàbá, ẹ kú oríire o. Lágbára Ọlọ́run, nǹkan ayọ̀, nǹkan ìdùnnú náà ni ẹ mọ̀ ṣe nílùú Àgọ́ Ọ̀já. Àkàndá ọ̀rọ̀ Awikonko kò jù bá náà lọ. Ṣébélé ni yàwàlùkọ́ lóògùn, bó ti wù kọ́ mọ bí iná gún, bẹ́ẹ̀ bá gbé nǹkan lura, èyàn ò ríṣẹ́ rẹ̀. Tó bá ń gbọ́ ó ríṣẹ́ rẹ̀ lálẹ́, mọ̀ kàn mọ́ mọ̀ gbé lura, ó ríṣẹ́ rẹ̀ lálẹ́. Àwọn tí mò ń bá wí ti mọ nǹkan tí mò ń sọ. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjùwàṣe o.
ICT Limited. Nínú iléeṣẹ́ wa yìí, a máa ń ta fóònù, a máa ń ra fóònù, a máa ń ṣe swapping fóònù, gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop, àwọn oríṣiríṣi gadgets tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi, gbogbo wọn pátápátá ló wà, àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook, bíi Dell, bíi HP, oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà. Níbí báyìí, a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó tí kò dẹ̀ wọ́n rárá rárá. Níbí o, a tún máa ń ṣe training fún àwọn èèyàn, oríṣiríṣi àwọn èèyàn, àtọmọ kékeré àtàgbàlagbà, torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa, tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé, àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì.
Ibo lẹ ti máa rí o? Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ́ bá rà ń bí báyìí, ojúlówó ni, ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò, any car tẹ́ bá fẹ́ rà, tẹ́ bá fẹ́ tà, bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap, anything that has to do with swapping, easy buy also, bóyá ẹ ra nǹkan, ká ra nǹkan sìn, ká sanwó ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé Ifẹ̀, àti Mayfair Roundabout ní Ilé Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn, a ní lọ́ṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Anywhere tẹ́ bá ti need any of our services, lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa, lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà níbí kò ń ṣe olómùlómù o. Eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ gangan ká tó fọwọ́ kàn, kò kí ń ṣe bóyá guessing ẹ kíní kan ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global. Very fast, very efficient, very affordable. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ lè pè wá at any point in time, 08101795519. Lẹ́ẹ̀kan sí, 08101795519. Òun náà lè rí lórí screen yín, lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan, a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín.
Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé iléeṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀, ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà tí ó bá yín túnṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop, ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ Emeritus ń ṣe easy buy, kẹ́ ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí laptop yín, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mọ́ ẹ̀yin tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀, Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market, ẹ bẹ̀rẹ̀ Emeritus Global, adjacent MTN office ni wọ́n wà, OAU Campus, Ilé Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí Olókun Roundabout, níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀, Mayfair, Ilé Ifẹ̀, nípìnlẹ̀ Ọ̀ṣun. Telephone 08101795519. Emeritus Global Resources and ICT Limited, òkèlẹ́wà